Ọmọ Yorùbá, àmọ́ ti kọ̀yìn síbi tó jẹ́ ká kọjú sí. Eré Yorùbá Nation tá à ń lé nígbà náà tí ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé kí ni ṣé yẹn ló kọ̀ wá kàn, tí ọ̀pọ̀lọpọ̀ ń yí mọ́ wa lọ́wọ́. Now, Yorùbá Nation tó yẹ ká gbà sí, ó ti di nǹkan tó jẹ́ wípé àwọn àáfàá gan ti wá ń takò nísìnyí. Ẹ wá wo ibi tá a kóra wa sí, ẹ wá wo oko ẹrú Fúlàní tá a wá wà tó. Ẹ wò, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Kókó ọ̀rọ̀ mi ò ní kò ju pé kí ni ìdí tí ọmọ Yorùbá kò fi lè cherish Yorùbá Nation, tí ò fi lè cherish òmìnira? Torí náà nígbà tá a bẹ̀rẹ̀ náà, nígbà náà ọ̀pọ̀lọpọ̀ yẹn ń pariwo kí ni Sunday Igboho ó fẹ́ fi gádà owó ni, ó fẹ́ fi kówó jẹ ni, àti gbogbo àwọn tó ń ṣe yẹn. Dúpẹ́ Onítìrí gan ṣe ti ẹ̀dánwò bẹ́ẹ̀. Gbogbo wa ti wá pa Yorùbá Nation tì náà, a ti wá di ẹrú Fúlàní, a ti di ẹrú àwọn àgbààgbà gbésùmọ̀mí báyìí. Nítorí náà iwájú ò ṣe é padà sí, bẹ́ẹ̀ ẹ̀yìn kò dẹ̀ tún ṣe é lọ sí mọ́. Now, ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìbéèrè tó jẹ́ kó máa wá lọ́kàn èmi àti rẹ̀ ni pé kí ló kàn báyìí? À ń pariwo ká gba òmìnira ká bọ́. Àwọn tá a fẹ́ kúrò lábẹ́ wọn yìí náà, àwọn àgbààgbà tó jẹ́ kó support ká gba òmìnira, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè rẹ́nu sọ̀rọ̀ nítorí wọ́n ti jẹ́ ròdò, wọn ò lè sòdodo látàrí pé bóyá ọ̀pọ̀lọpọ̀ ń rí jẹ nídìí màdàrú. Ṣùgbọ́n tí ò wá yé yín ni pé mákànmákàn ní oyè tó káláwo ó ti ń bọ̀ wá kára ẹ̀dẹ. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ nínú ìbàjẹ́ tó jẹ́ pé ìbàjẹ́ òmìnira ilẹ̀ Yorùbá lẹ dúró tì, wípé kí Yorùbá má lè bọ́ ẹ, kò sí wàhálà. Ṣe bó ti ń kàn yín náà báyìí? Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá èbú àbẹ́pè, ó ti ń kàn yín náà, nítorí nísìnyí ẹ̀yin gan ẹ̀ nísinmi mọ́ níwájú àwọn agbésùmọ̀mí. Tẹ bá ṣe bí wọn ò lè jí yín gbé, ó ṣeé ṣe o kí wọ́n jí àwọn ọmọ yín gbé tàbí ojúlùmọ̀ àbẹ́bí yín. Torí à ń pariwo wípé Yorùbá ṣe rí àwọn ọmọ wa èyí táwọn Fúlàní gbé nílùú Ọ̀yọ́. Ìṣòro ilẹ̀ Yorùbá ni pé starting lásán la ní, à ní finishing. Gbogbo ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóṣèlú tó jẹ́ kẹ́ ẹ ṣeun tó tọ́, ṣùgbọ́n tẹ́ ẹ ṣeun tó tọ́ nítorí owó, ẹ má gbàgbé pé àwọn ọmọ èèyàn kan náà ló ń bẹ nínú igbó. Ẹ jẹ́ ká yọ status kúrò, bó ṣe bẹ́rù náà la ṣe bí ọmọ. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó jẹ́ kẹ́ ẹ dá sí dídí àwọn ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín sún ọwọ́ sẹ́yìn nítorí pé kò sí ẹbí yín tàbí ọmọ yín kankan nínú rẹ̀. Tó bá ṣe pé bí ọmọ yín kan bẹ́ẹ̀, ẹ máa rí i pé gbogbo social media á ti dàrú. Ẹ má gbàgbé ìgbà tó gbé ẹbí Adélábù, ẹ wo bó ṣe sáré tara wọ́n fún olóyè Sunday Igboho láyè láti ṣèyẹ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho tó lóun fẹ́ lọ gba àwọn ọmọ ńlẹ̀ lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ gómìnà Ṣèyí Mákindé kọ̀, kò fún láyè. Bẹ́ẹ̀ a ní ṣépè, a dẹ̀ ní ṣàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Yorùbá, tẹ́ ẹ fẹ́ kó ní òmìnira, ìṣòro tàbí ohun tó máa ṣẹlẹ̀ tó máa fi jẹ́ pé wọ́n á kọlu ọmọ yín, wọ́n á jí ọmọ tí yín náà gbé, tẹ́ iná ò ní ní option dájú pé kẹ́ ẹ ronú ọ̀nà àbáyọ lọ. Bóyá ká sọ pé yóò mọ ṣẹlẹ̀ sí yín náà. Bẹ́ẹ̀ ṣe rí, tá a bá ń bá àwọn àgbààgbà tọkọ̀ láti ṣe tó tọ́, tá a bá ń bá wọn wí, ẹ jẹ́ ká bá àwọn ọ̀dọ́ náà wí. Nítorí pé ṣe rí ìṣòro àwa ọ̀dọ́ kò ju wípé bóyá ká sọ pé torí owó, nítorí ẹlòmíràn àwọn tó ń lò yìí fi ṣiṣẹ́ yìí, wọ́n ò ní plan gidi fún yín. Ok, bí àpẹẹrẹ, tẹ́ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé Very Dark Man ó wá ṣe protest ní Ọ̀yọ́, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Ẹ ní kí làwọn ọ̀dọ́ Ìbàdàn ṣe? Kí làwọn ọ̀dọ́ ọmọlẹ̀ Yorùbá ṣe? Níṣe ni àwọn tọ́ọ̀gì tó jẹ́ ọmọ Yorùbá, tó lè jẹ́ pé gbogbo wa la mọ̀ nǹkan tí arákùnrin yìí protest fún freedom àwọn ọmọ wa, níṣe lọ́tún wá bẹ̀ láti wá máa fẹ́ máa lé wọn. Ẹ̀yin náà ẹ gbọ́, èló lọ fún wọn tó fi wá ń ta tó tọ́ dànù? Wọ́n wá bẹ̀ láti wá máa lé wọn. Tẹ́ ẹ bá wo fídíò náà dáadáa, ẹ rí i pé àtàwọn àti Very Dark Man, Gbogbo wọn lọ́wọ́ jọ kojú ìjà síra wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀dọ́ ìlú ọ̀tọ̀lẹ́ kọ́kọ́ pariwo náà pé ẹ Very Dark Man o, kò kí ń ṣe ọmọ Yorùbá, ọmọ Ẹdó ni, kò ní right láti wá protest nílẹ̀ Yorùbá. Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ní right, kí lẹ fi dà? Bẹ́ẹ̀ la tún pariwo ẹ Yorùbá ló wà ń bẹ́ẹ̀, wọ́n fẹ́ dọ́gbọ́n lé bàbá Tinubu kúrò ní. Ẹ má jẹ́ ń tàn yín, òun ò jà níjà pé kí Tinubu kúrò bẹ́ẹ̀ nìkan, ó ń jàjà pé kí òmìnira dé balẹ̀ Yorùbá náà ni. Mo fẹ́ lè sọ pé àwọn ọ̀dọ́, ẹ̀yin gan ẹ pẹ̀lú ìṣòro ilẹ̀ Yorùbá, nítorí kárí òótọ́ ńlẹ̀ ká má lè sọ, kárí ọ̀nà ńlẹ̀ ká má lè tọ́, ká wá torí ń tá a fẹ́ jẹ ká wá máa bá ń tó jẹ káwọn ọmọ gan jẹ lọ́jọ́ ọ̀la. Ìdí nìyí, ẹ lọ wo tí àwọn olóṣèlú burúkú yìí tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ láabi, ọ̀dọ́ náà ni wọ́n á lọ pè. Bẹ́ẹ̀ wọn ò lè lọ mú ọmọ tí wọn wá. Wọ́n fi àwọn ọmọ wọn sẹ́yìn odi, wọ́n wá ń fi ọ̀dọ́ ilẹ̀ Yorùbá rúgbó. Nítorí kíni? Nítorí owó. Ó yá, ẹ wá ń pariwo pé Very Dark Man kó lọ jókòó jẹ́. Ṣèbí torí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ pariwo mọ́ Very Dark Man yìí, ibi ò tí ì kàn yín ni. A gbàdúrà kí ibi kàn yín o. Tó bá jẹ́ pé wọ́n ti jí ẹbí yín kan àbí ọmọ yín kan gbé tàbí ìyàwó yín gbé, ẹ̀yin náà á lè tara, ẹ̀ lè mọ pains tí àwọn tó jí ọmọ wọn gbé yẹn, ẹ̀ lè mọ tó pass through. And mind you, ṣé ẹ ráwọn ọmọ tó wà nínú igbó yìí tí wọ́n jí gbé yìí? Kí ni ìdí tí gómìnà Ṣèyí Mákindé ò fi fààyè gbọ́ olóyè Sunday Igboho? Bẹ́ẹ̀ wọ́n tún wá ń pariwo pé kí wọ́n fi wọ́n lẹ̀, kí Ṣèyí Mákindé tètè wá nǹkan ṣe. Bẹ́ẹ̀ lọ ló ń pariwo kọ́ fóun nígbà díẹ̀, ó kù gbà díẹ̀. Ṣé ó di ìgbà tí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ wọn bá tó bọ́, tí gbogbo wa náà dẹ̀ mọ̀ pé àwọn ajínigbé tàbágbésùmọ̀mí wọn ò jí èèyàn gbé kọ́ dá wọn padà pé rí láyé? Gbogbo wa la mọ̀ pé àtolùkọ́ àtọmọlé ìwé wọ́n máa ti máa dín nínú igbó yẹn. Èyí tó ti máa kú máa ti kú, èyí tó yẹ pé fúnra wọn ni wọ́n á ti padànù, wọ́n á ti pàdánù. Bẹ́ẹ̀ a dẹ̀ ń fi àsìkò falẹ̀. Ohun tó wá kan ni lómi jù ni pé Yorùbá starting lání. Wọ́n sábà ti pariwo, àwọn olóṣèlú ti mọ password ilẹ̀ Yorùbá. Ìdí rèé tó fi jẹ́ pé wọ́n fi kọ́kọ́ lọ bench Yorùbá Nation náà, nítorí pé wọ́n mọ̀ pé ariwo lásán la ní. Tá a bá ti pariwo, tó bá yá, ó di wìí, agbára yẹn tún lọlẹ̀, ìtara yẹn máa tún máa lọlẹ̀, débi pé tó bá wá yá, á tún máa tako ara wa. Ó yá, ẹ wá wò irú àwọn ọmọ tí wọ́n jí gbé yìí tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Torí bá wá ṣe ká tiẹ̀ gbà pé wọ́n lè má pè mọ́ àwọn tí ọmọ tí wọ́n kú sí ibẹ̀ yẹn, ṣé ẹ rò pé inú wọn máa dùn láti wá máa dìbò? Ṣé inú wọn máa dùn tó bá ń gbọ́ pé àwọn ọmọ kan ń lọ léèwé? Wọ́n máa ní ẹ jẹ́ má kọ́ ọmọ yín lọ léèwé, security Nàìjíríà ò dá mọ́ sí i. Kódà wọ́n á tún máa takò wá, wọ́n á máa takò Yorùbá, wọ́n á máa takò ìjọba. Kí nìdí? Nítorí pé àwọn ọmọ tí wọ́n náà ti bógun yìí lọ. Yorùbá sì sọ, wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Tó bá jẹ́ pé bá a ṣe ń pariwo Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ o, Oòduà Nation ló lè ṣe o, Oòduà Nation la fẹ́ gbà, ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí ọ̀nà yẹn máa ti clear náà, wọ́n ti gbàgbé ẹ̀ náà, wọ́n ti pàtì Yorùbá Nation, ó ti wá di ohun tó wọlẹ̀, ariwo yẹn wá lọlẹ̀, àwa pàtì àlé tó jẹ́ ká lé mọ́, ohun tí ò jẹ́ ká lé la wá lé báyìí. Ariwo Yorùbá ló wà ń bẹ̀, ọmọ wa ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ṣé ohun tá a fẹ́ nìyẹn ni? Gẹ́gẹ́ bí àìbá tèmi, tá a bá lè dúró ká panu pọ̀ ká sọ pé Yorùbá Nation òun la fẹ́. Ṣé ní gbogbo àwọn Muslims tó yẹ pé alákatakítí ẹ̀sìn bíi Olúwo, Mufti wo, ẹ máa rí i pé ẹnu wọn máa pamù, wọn ò lè rọ́rọ̀ sọmọ. Ọmọ Yorùbá aládájú pé Yorùbá Nation la fẹ́ rèé o, Oòduà Nation ló lè ṣe. Ẹ jẹ́ agbára wa. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, ẹ bá mi bó ẹ bó kó lọ fà á. Máa fi ṣèdágbére nítorí àjò lè dùn kó nílé márùnlé. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kì í pé God bless Oòduà Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.